Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn wà. Ìyàwó mi lọ gbàdúrà sílé o. Bí n bá ti lọ ẹ gbàdúrà sí mi yọ. Kí má mọ̀ sí kí má gbọ́dọ̀ sí mi lé ọ̀rọ̀. Kí má mọ̀ yà kí má gbọ́dọ̀ yà nílé ọkọ̀ ìyàwó mi lọ. Bàbá wọn lọ ẹ gbàdúrà sí mi o. Ìyàwó mi lọ gbàdúrà sí mi o. Bàbá mi lọ gbàdúrà sí mi o. Ìyàwó lọ gbàdúrà sí mi o. Bàbá wọn lọ gbàdúrà sí mi o. Kí má mọ̀ sí kí má gbọ́dọ̀ sí ilé ọkọ̀. Kí má mọ̀ yà kí má gbọ́dọ̀ yà nílé ọkọ̀. Ìyàwó mi lọ. Bàbá mi lọ gbàdúrà sí mi o. Ẹ̀yin méjèèjì ẹ̀rọ mi bọ̀ bẹ́ẹ̀ káàkiri. Ẹ̀rọ mi bọ̀ bẹ́ẹ̀ káàkiri. Adébíyí kò gbọ́dọ̀ tó kọ̀ lẹ́nu. Abdulrasheed jọ kò gbọ́dọ̀ táyà bá sọ̀rọ̀. Gbogbo tó bá bá ní níbi ìwúrà. Ẹ̀rọ mi kò fẹ́ bá sọ. Ó yà ìjó tó yẹ kò tó rárá. Abdulrasheed ọkọ̀ bí n pé èmi Àbáyọ̀mí agbájẹ́ ló bá bọ́yọ̀ sí ìsìn ò afọbajẹ. Tẹ́lẹ̀ gbọ́ afọbajẹ network ẹni tó pé bẹ̀rẹ̀ àjọba. Ìjó tó tó yẹ kò lè tó rárá. Ìfẹ́ òsìtáyà irọ́ pátá pátápátá ní gbogbo jẹ́ bọ́ ti rẹ̀ fi fi. Ẹni ò mọ jójó jáwọ́. Láti jẹ́ ká mú nítorí lọ́wọ́ ń rẹ̀. Amẹ́ríkà afọbajẹ ló wọ́n mọ̀ọ́yọ̀ sí mi o. Tó bá jẹ̀bi nínú yọ̀ sí ìmọ̀ ọmọ ìgbọ́n. Kì í mú wa pa kúrò nínú ní afọbajẹ. Àgọ́ adé adé láwà wà tàbí kú lọ. Ọkọ̀ ìyàwó ẹlẹ́sẹ̀ ó sùn mọ́. Májò fáyé. Adébíyí májò ayáfà orí àyùbá tó ń jẹ́ fún bíbò sí i. Ẹlẹ́sẹ̀ oṣù bọ́wọ́ kúrò fẹ́ ọ.
Yorùbá people, kò sórin, wọ́n ṣe ń náwó lọ. A lè náwó tó bá ń ṣe worship concert kan. Thank you. I'm good, I'm doing fine. Production manager. You can say you get woman now, for say make you manage her. Can you leave my dance floor now? Ẹ jọ, kí ló ń porúkọ àwọn tí wọ́n ń ṣa owó yìí?
Kí wọ́n porúkọ àwọn tí wọ́n ṣa owó yìí? Ta ló pariwo Pokoli? Zazu Pokotua.
Sorry. I want to present an award to my mother. I would like to present this award to my mother. Mommy, there are three big thank you that comes from the depth of my heart to you. Thank you for bringing me to this world, despite suffering huge pain. Thank you for giving up the most important things in your life so that I could have the most important things in my life. Thank you for raising me to be the strong woman I am today. You are the best mom. Thank you. This is for you. Yeah.
Ladies and gentlemen, the bride just presented to her mother a special gift. Can we all put our hands together for her? Ọmọ àṣírí ẹ̀ fún wọn náà. Thank you very much, DJ Boutique. Thank you. Thank you. Thank you. Are you done with the photographs? Thank you. Thank you. All right, Mami, ẹ jọ̀ọ́ ẹ má lọ jìnnà because mo ṣe máa pè é lẹ́ẹ̀kan sí i. Oya Adébímpé, you can go back to your seat. The rest of us, please leave my dance floor. The rest of us. The rest of
Adétọ́lá tàbí kékeré. Bíbí tàbí kékeré. Wọ́n lọ fọ́mọ ọdún kan, ọ̀tọ̀mọ ọdún 2, wọ́n fọ́mọ ọdún 3. Mẹ́rin márùn-ún mẹ́fà ọwọ́ tẹ́tí Owó ọkọ̀ fowó rẹ̀ màdé ayò. Àlè òní ẹjọ́ síbi kankan lórí ìyàwó rọra. Adétọ́lá wá ní ìṣòwò gbangba títì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.